Ẹ̀yin tèmi, ẹ káalẹ́ bí tẹ́ bá láǹfààní láti máa wo ètò yìí o. Ẹ káalẹ́, adẹ̀kú sinmi èní o. Orúkọ tèmi ò yí padà, Kẹ́mi Bùkọ́lá lórúkọ tèmi ń jẹ́. Adẹ̀kú bó ṣe ń lọ o. Ẹ nípa ọ̀rọ̀ tí mo sọ ní àná, ẹ̀yin tèmi, ṣe mọ̀ pé mo sọ fún yín pé mi ní sọ nípa ọ̀rọ̀ yẹn ní ọ̀sẹ̀ yìí, kó máa tún tó ọ̀sẹ̀ tó ń bọ̀ kí n tó sọ nípa ẹ̀. Ṣùgbọ́n ó ní nǹkan tó ṣẹlẹ̀. Màá play voice arábìnrin yẹn again kẹ́ gbọ́. So àá tún màá sọ̀rọ̀ nípa ẹ̀, màá dẹ̀ tún sọ̀rọ̀ nípa àwọn nǹkan míì tí ó ń lọ. So ẹ bá mi ká lọ.
Mi ò rí rí láyé mi. Wọ́n ṣàgbé sórí mi. Ẹja yẹn ṣà ń jábọ́, wọ́n á tún gbé, á tún jábọ́. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún Bọ́sẹ̀ pé ara ń ni mí. Ó dẹ̀ sọ fún mi pé kí n ṣáà jókòó, kí n ṣáà jókòó, kí n ṣáà jókòó tọ́. Nígbà tó yá ṣá, wọ́n ṣá ṣe nǹkan tán ní ṣe. Ìgbà tán wá ṣe yẹn tán ni ẹ̀ máa yẹn wá fún mi ní kinní, ó gbé kinní yẹn jáde báyìí bí èédú. Ó bá ní kí n bù sọ́wọ́, pé kí n fi sẹ́nu. Ah! Ó ní kò sí nǹkan tó máa ṣe mí, pé is for protection, so that gbogbo nǹkan tí Kẹ́mi bá ń ṣe kò ní dórí mi. Ah! Kò sí wàhálà. Bí mo dẹ̀ ṣe fi sẹ́nu báyìí, mo bá jókòó. Nọ́ba Bọ́sẹ̀ bá tún lọ bá máa yẹn sọ̀rọ̀, nọ́ba ní pé àwọn fẹ́ sín gbẹ́rẹ́ sí mi lórí. Ah! Ó ní gbẹ́rẹ́ sí mi lórí báwo? Mo ṣáà jókòó, mi ò tiẹ̀ lè sọ̀rọ̀. Àmọ́ mo rántí gbogbo nǹkan tó ń sọ, àmọ́ mi ò lè sọ̀rọ̀. Mo kàn ara ni mí bí mo ṣe wà ńbẹ̀. Mo dẹ̀ ń sọ fún Bọ́sẹ̀ pé kó jẹ́ ká lọ. Á ṣáà ní pé mo láti ṣe, mo láti ṣe. Máa yẹn gbàgbé gan, àwọn èèyàn wá kún bẹ́ẹ̀, àwọn èrò. Ìgbà tán táwọn èèyàn wà ńbẹ̀, mo ṣáà jókòó sínú yàrá yẹn. Bọ́sẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, ó ń type phone, ó ń tẹ fóònù, mi ò mẹ́ni tó ń pè. Èmi ṣáà jókòó síbì kan, mo káwọ́ lẹ́rán. Ọmọ mi dẹ̀ wà níta lọ́wọ́ ìyá alágbo, ìyẹn last born mi, ọmọ yẹn kò tí ju 7 months lọ ní time yẹn. Mo ṣáà jókòó síbẹ̀. Ìgbà tó yá, máa yẹn ṣáà wá. Bọ́sẹ̀ ṣáà rán létí pé kó sín gbẹ́rẹ́ sí mi lórí. Ó ṣáà sín gbẹ́rẹ́ tó fẹ́ sín. Nígbà tó dẹ̀ sín tán báyìí, láì gbogbo èmi, òun àti ìyá alágbo yẹn, ìyá aláṣọ, a ṣáà kúrò ńbẹ̀. La bá mú taxi, la bá ń bọ̀ wálé. Ìgbà tá a dẹ̀ ń bọ̀ wálé, ó sọ fún mi pé ní à, kí n má sọ fún bàbá ọkọ o, ìyẹn ni Gbénga. Wípé because tí mo bá sọ, ṣé mo mọ̀ pé òun máa gbọ́? Àmọ́ dẹ̀ ní pé kò sí wàhálà, pé mi ò ní sọ anything. Ó ní because tí mo bá sọ fún òun máa gbọ́ mi, òun ò dẹ̀ ní bá mi ṣe nǹkan míì mọ́. Mo ní okay. Èmi tí mi ò mọ anything. Bá ṣe padà délé ní Mòwe lọ́jọ́ yẹn, mo ṣá, ẹ̀mí mi ṣá sọ fún mi pé kí n sáré lọ da omi tútù sórí mi. Mo ṣá lọ síbẹ̀, mo da omi tútù sórí mi nítorí pé ó ti rẹ̀ mí. Mo kàn wò pé ìwọ Ọlọ́run, kí leléyìí? So ìgbà tó dẹ̀ yá nìyẹn, the next day, few days, bóyá next day or 2 days ká tó máa lọ, bóyá láàárọ̀ ọjọ́ tó kù ọjọ́ kan tá a máa padà lọ, Bọ́sẹ̀ bá pè mí sẹ́gbẹ̀ẹ́ kan, ló bá ní ẹ, ìyá Farouk ló máa ń pè mí, pé èèyàn dáadáa ni mí, nǹkan kan wà tóun fẹ́ sọ fún mi, pé àǹtí Níkẹ́, ìyẹn èyí tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, àti Olúmídé, wọ́n wá pe òun pé káwọn mẹ́tẹ̀ẹ̀ta kí àwọn jókòó, káwọn múlẹ̀, káwọn máa wá báwọn ṣe máa máa gbá Gbénga, táwọn máa máa ṣe gba owó lọ́wọ́ ẹ̀, pé àmọ́ òun sọ pé òun ò ṣe ní tòun o. Ah! Mo wá rò pé wá ó yọ lọ. Ó ní pé kí n má jẹ́ kán gbọ́n pé torí pé mo jẹ́ èèyàn tó dáa sóun ló ń ṣe ní pé kóun sọ ọ̀rọ̀ yẹn fún mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́, mo ní pé ó ṣe. Meanwhile, ìgbà tí mo wá, mo ní pé ó ṣe, so ìyẹn dẹ̀ a dẹ̀ padà wá sí London. Bá ṣe padà ti dé London ní February something la padà sí London. Kò pẹ́ náà báyìí, bóyá bí a week or 2 weeks later, ni àwọn ọlọ́pàá bá wá kanlẹ̀kùn mi nílé mi. Wọ́n ní ẹnìkan pé àwọn pé mò ń ṣe owó, pé there's money laundry issue going on. Ah! Èmi tó jẹ́ pé problem ti ń bá ọ̀tá mi bọ̀ láti Nàìjíríà tẹ́lẹ̀, another one tún wá ṣẹlẹ̀ tọ́. Wọ́n ṣàtúlé mi, wọ́n rí anything. Ẹjọ́ yẹn ó lọ fún bíi 2 years náà fi bá mi fa ẹjọ́ yẹn. Èmi tó jẹ́ pé mò ń gbé London, kò sẹ́ni tó mọ̀ mí, ìyá mi ò lu anybody ní jìbìtì, mi ò ṣe kàfẹ́ anybody, jẹ́jẹ́ mi mo máa ń lọ. Wọ́n ṣáà wá raid ilé mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọn ò bá anything, àmọ́ wọ́n bá mi fa case yẹn fún 2 years. Meanwhile, Gbénga, mi ò tí, mo ti sọ fún pé kó máa lọ́n rẹ̀, so mo refuse láti sign final ìwé ìgbélú ẹ̀ nítorí pé indefinite ló ṣì ní, wọn ò tí ì fún ní permanent. Èmi dẹ̀ ni mo máa ń sign fún. Mo dẹ̀ sọ fún pé mi ò sign, ní pé kó ní kálukú máa lọ́n rẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ wàhálà nìyẹn o. Kí ni ò ṣe fún mi tán? Kí ni ò ṣe fún mi tán? Á lé mi jáde lóru, á yọ bátìrì mọ́tò lóru tí mo ọmọ máa rìn káàkiri. Á ṣá pa àwọn parents mi, á parọ́ fún wa ní mo ṣe nǹkan báyìí. Ẹ̀rù máa máa bà mí nínú ilé. Ó jálẹ̀kùn wọlé. Time yẹn mi ò lè ṣe anything. Ẹ̀rù á ṣá máa bà mí. First born mi náà á máa máa fẹ́ abuse ọmọ yẹn, but mi ò kí ń gbà fún. Ẹ̀rù á ṣá máa bà mí, á ṣá máa bà mí. So láti 2016 láti padà wá, àtìgbà yẹn ọ̀tá mi ò lálàáfíà. Mo ṣáà máa ń sọ fọ́lọ́run pé ó máa kúrò lọ́dọ̀ mi, pé kò sí nǹkan kan láàrin wa mọ́.
Ó ṣáà wá gbogbo ọ̀nà tó máa fi gbàwé yẹn. Mi ò sign document fún. Mo dẹ̀ kọ lẹ́tà sí ńlá pé èmi àti ẹ̀ á sí mọ́. Àmọ́ síbẹ̀ náà, olóògùn ni, èmi ò tètè mọ̀ pé irú ẹ̀dá tó jẹ́ nìyẹn. Ó ṣáà ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó da gbogbo ẹ̀rú mọ́ mi lójú. Nígbà tó yá táwọn ọlọ́pàá mú ọ̀tá mi, which mean pé plan òun àtàwọn ẹbí ẹ̀ ni wọ́n fẹ́ try láti gbọmọ lọ́wọ́ mi. Àmọ́ pẹ́lọpẹ́ pé mo níwèé ìgbélùú, àwọn ọlọ́pàá yẹn gan ò mọ̀, wọ́n rò pé Nàìjíríà ni wọ́n. Wá ní pé ṣé mo níwèé ìgbélùú? Mo ní bẹ́ẹ̀ ni. Pẹ̀lú àwọn ọmọ tó wà lọ́wọ́ mi lọ́lọ́run fi yọ mí ní time yẹn. Nígbà tó dẹ̀ yá nìyẹn, tó di 2017, mo sọ fún Gbénga pé kó kúrò nílé, nítorí pé tó bá ti dé báyìí, àyà mi máa máa já ni. Ìgbà míì, bí ìgbà tó jẹ́ pé ó fẹ́ gún ọ̀tá mi lọ́bẹ, á mú ọ̀bẹ, á ṣáà máa ṣe gbogbo nǹkan tí ò dáa. Mo dẹ̀ pa àwọn ẹbí ẹ̀, máa sọ fún wọn, kò sí nǹkan kan tó bá mi ṣe sí i. So ìgbà tó yá, ó kúrò ní ọ̀dọ̀ mi. Nígbà tí Gbénga kúrò lọ́dọ̀ mi nìyẹn, ó dẹ̀ kèmí àtàwọn ọmọ mi, àwa mẹ́ta. Mo dẹ̀ ń tọ́jú àwọn ọmọ yẹn because kò ní interest àwọn ọmọ mẹ́ta tí mo bí fún un àti first born mi. A dẹ̀ ń gbé, mo manage ara mi. Business owó tí mò ń ṣe, wọ́n ti bàjẹ́, mi ò lè ṣe anything mọ́. Ìgbà tó di 2018, case yẹn ṣẹ̀ parí, wọ́n find me guilty. Àmì ìwà àwọn tó ń ṣòwò sí account mi, tọ́lọ́pàá sọ wípé ní ẹnìkan, wọ́n ní pé report, wọ́n ní pé ẹnìkan ló sọ pé, wọ́n ní pé ẹnìkan pè láti Amẹ́ríkà. Mi ò bẹ́ anybody dòwò pọ̀ láti Amẹ́ríkà, but mo mọ̀ pé Gbénga ní girlfriend láti Amẹ́ríkà. So wọ́n ní wọ́n pè pé wọ́n jí owó l'account àwọn, pé man tó dẹ̀ sanwó sí account mi, account man yẹn náà san sí, tí man yẹn ṣe wá gbé sí account mi. Mi ò mọ̀ man yẹn rí. Owó tí mo ti ṣe láti bí oṣù 8 kí n tó wá sí Nàìjíríà, báǹkì ò sọ fún mi pé nǹkan kan ń ṣòwò o. Kí ni mo dé Nàìjíríà sí? Ní gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀ sí ọ̀tá mi. Ó dẹ̀ ní pé kò sí problem, pé èmi kọ́ ni mo lówó. Luckily, wọn ò bówó lọ́wọ́ mi because àwọn ọ̀rẹ́ Gbénga náà lọ ṣòwò sí account mi. Mo dẹ̀ ti fún wọn lówó wọn. Mi ò dẹ̀ jẹ́ normal commission tí mò ń gbà lọ́wọ́ everybody náà ni mo gbà lọ́wọ́ wọn ní time yẹn. Wọ́n dẹ̀ ti gbowó lọ. Àmọ́ Ọlọ́run yọ mí pé àwọn ọlọ́pàá ò rí anything nípa ẹ̀. Ìyẹn ṣá lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yìí ń bá mi fa wàhálà pé kí n sign. Mo dẹ̀ sọ fún pé mi ò sign ìwé. To cut the story short ṣá, ó ṣá wá ọgbọ́n àrékérekè. Ó gba marriage certificate lẹ́yìn mi, ó gba birth certificate àwọn ọmọ, ó forge signature mi, ó send ẹ̀ sílé ńlá. Ó ya picture ní time kan tó ní kí n bá wọn kó àwọn ọmọ wá. Àṣó ti mú àwọn ọ̀rẹ́ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wọ́n ya picture tó fi pretend pé bóyá èmi àti òun ṣì wà papọ̀. Ó send ẹ̀. Kò pẹ́ náà ní time yẹn, mo sọ fún pé kó wá kẹ́rù ẹ̀ kúrò nílé mi ní since tó jẹ́ pé a jọ wà mọ́. Ó dẹ̀ refuse. Mo dẹ̀ bá kó lọ síbi ẹ̀gbẹ́ ibi iṣẹ́. Kí ni mo débẹ̀ sí lọ́jọ́ yẹn ni ò bó ṣe mú mi nìyẹn nínú mọ́tò, èmi àtọmọ 2 years old. Ó nà mí tó jẹ́ pé mi ì lè dìde. Ọpẹ́lọpẹ́ cabman tó gbé mi lọ síbẹ̀ ni witness kan tí mo ní. Díẹ̀ ló kù kó pa mí. Bẹ́ẹ̀ ló ń sọ lọ́jọ́ yẹn pé òun máa pa mí. Àmọ́ torí pé Ọlọ́run ò fi kú mi sọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn. Ọmọ tí mo gbé lọ́wọ́ gan, ó fún ọmọ yẹn ní ẹ̀ṣẹ́ ní imú. Ìyẹn ọmọ last born tí mo bí fún un. Story yẹn ṣá, ọ̀rọ̀ yẹn dé court. Àwọn court dẹ̀ find her guilty. Wọ́n dẹ̀ sọ fún pé kó má dọ́dọ̀ mi mọ́. Láti ìgbà yẹn, láti 2018, wọ́n ní kó má dọ́dọ̀ mi, kó dẹ̀ má dọ́dọ̀ àwọn ọmọ. Ó wá ń lọ rojọ́ mi káàkiri pé èmi ò jẹ́ kóun rá àwọn ọmọ. Meanwhile, kò sọ nǹkan tó ṣe fáwọn èèyàn. A máa ṣe dáadáa níta, tó bá dẹ̀ dénú ilé, na another person. Ìgbà tó wá kúrò nílé mi, mo search gbogbo ẹrù ẹ̀. Mo ṣáà rí àwọn nǹkan, mi ò ń wo, mo ṣáà rí pé Nigerian film, mo máa ń rí àwọn nǹkan tó máa ń sọ pé wọ́n ń de nǹkan sápá. Gbogbo nǹkan tí mo rí bà mí lẹ́rù. Mo rí àwọn powder kan tó fi pamọ́, mo rí àwọn bóyá bàǹtẹ́ àbí kan fi, mi ò mọ nǹkan tó ń pè. Mo ṣáà kó gbogbo ẹ̀ níjọ́ yẹn, mo dà sínú bin. Mo dẹ̀ bá pack gbogbo ẹrù ẹ̀ kúrò nílé mi. Nǹkan tó fa wàhálà ní time yẹn nìyẹn o. So ìgbà tó wá yá tí gbogbo ẹ ti blow out of proportion, everything ti lọ, mo bá sọ fún Bọ́sẹ̀ pé ìwé ilé tó àwọn business tó bá mi ṣe, owó ẹ̀dà, ilé ìwé ah.
Ẹ̀yin tèmi, ṣé ẹ wà? Ṣẹ̀ṣẹ̀ àti gbọ́ bó ṣe ń lọ. Ṣé àwọn pé tẹ̀tẹ̀lẹ̀ mo sọ fún yín pé mi fẹ́ ṣe chat nípa àwọn ẹbí ní èní, pé mo máa tún fi sí, màá fún wọn ní time díẹ̀ tó máa fi settle ara wọn. Ṣùgbọ́n ó ní nǹkan tí ó ṣẹlẹ̀. Arákùnrin tí wọ́n ń pè ní Gbénga, tó jẹ́ bàbá àwọn ọmọ tó wà ní ọwọ́ Wùmí, òun fẹ́ kí wọ́n mú orúkọ, kò fẹ́ kán sọ̀rọ̀ nípa òun. Mo wá ní kò lè work bẹ́ẹ̀, torí orí ẹ̀ gangan ni wàhálà ẹ̀. Ìwọ gangan ló fẹ́yàwó ẹ̀ lọ sí, ìwọ gangan ló fẹ́yàwó. Tó o bá ń ṣe true ẹ̀ ní àwọn ẹbí ẹ̀ ṣe mọ ìyàwó ẹ̀, á máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣáà gbọ́ bó ṣe gbogbo nǹkan tó arábìnrin sọ síbí, ìyẹn ò tiẹ̀ kàn mí.
Àárín àwọn àti ẹ̀ nìyẹn. Nǹkan tó kàn mí níbẹ̀ ni owó, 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 owó àpèkánukò owó, òun ló kan èmi. Owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, òun ni kí wọ́n dá padà fún. Gbénga Ọ̀ṣífuyè, sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ àtìyàwó ẹ̀gbọ́n ẹ̀ Abọ́sẹ̀dé àti Wàsíù ọkọ ẹ̀ kí wọ́n wá bọ́n ṣe máa san owó yìí fún arábìnrin. Àìjẹ́ yẹn, kò sí bọ́n ṣe lè pe orí ajá tí wọ́n ní pé orí ìkòkò tí wọ́n fi sè é. Tó bá ṣe ń sọ̀rọ̀ ẹbí ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ because ìwọ lọ́kọ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kán sọ̀rọ̀ ẹ̀, tẹ́ pé mo tẹ̀ ti fi ń ṣáǹsì báyìí o. Ẹ rí pé mi gbé fọ́tò yín jáde, mo sì ń respect ni mo sì ń fún yín. Ẹ wò ó, ẹ má jẹ́ fọ́tò yín wà ń bì náà. Tí wọ́n fẹ́ gbé síta, kí ló ìgbà mélòó náà fi ń gbé síta? Ṣebí fọ́tò gbóyin leléyìí náà, àbí kì í ṣe fọ́tò ẹ̀ lélẹ̀? Èmi ò fẹ́, mi fẹ́ súnmọ́ kámẹ́rà yẹn, mo kò tẹ̀ fẹ́ flash ẹ̀. Òun ní, òun ní fọ́tò yín kún bí báyìí náà. Tí bá fẹ́ ṣe é látọjọ́ òun máa ti gbé síta. Ẹ wò, ṣé ẹ rí? Wọn ò lè tètè mọ ẹni tó jẹ́. Mo mọ̀ọ́mọ̀ ṣe báyìí ni o. Kẹ́ má rò pé báyà ẹ àbí kò ní fọ́ ẹ gbogbo ẹ yapa sí bí o, ṣùgbọ́n èmi ò ní bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe tèmi. Fọ́tò ní gbogbo eléyìí. Abọ́sẹ̀dé yẹn ni. Ṣé ẹ pé mo ń flash àwọn fọ́tò yẹn ni o. Tó bá yá, tá a bá fún yín di ọ̀sẹ̀ tó bọ̀, tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, gbogbo fọ́tò yìí a máa yọ. Ti Gbénga wà ń bẹ̀, ti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ máa wà ń bẹ̀, tẹ̀gbọ́n ẹ̀ máa wà ń bẹ̀, tí gbogbo ẹ̀ á máa gbé síbẹ̀ báyìí. So gbogbo ayé á lè mọ nǹkan tó ń lọ. Arábìnrin yìí, nǹkan tó fẹ́ ni pé kán fún òun lówó òun. Kò bá yín jà rárá, ọ̀rọ̀ yóò fàjà, kò fa wàhálà. Ó ní kẹ́ ẹ bá òun gbé owó òun àti ilé. Nǹkan tó fi wá nìyẹn, kí ẹ kó fẹ́ bá yín jà. Kò eléyìí ò nídìí ẹjọ́, kò nídìí àròyé. Níṣe ní kẹ̀dẹ̀ pé báyìí o, arábìnrin ò rányàn wá o, ẹ wá gbàwé ilé o, ọ̀ rányàn ẹ account number ẹ o, ẹ sanwó ẹ fún, torí kò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ẹ̀yin náà ṣàfihàn ara yín gbọ́, kò níṣẹ́ lọ́wọ́ mọ́, kò òun nìkan dẹ̀ ló ń bọ́ ọmọ mẹ́rin, ọmọ kékeré, òun nìkan ló ń bọ́ ọmọ mẹ́rin. Ẹ ṣàánú èèyàn náà, ẹ ṣàánú ẹlẹ́ran ara gbogbo wà. Bọ́sẹ̀ lẹ́ni ó lọ block ẹni tó jẹ lówó ìyá Bọ́sẹ̀dé, ìwọ lọ block ẹ̀ ní ẹnu ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? At least ẹni tó nǹkan tó yẹ kó ṣe, ṣó yẹ kó pè é pé bàbá ẹ bẹ ṣe máa settle. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ tó sì mọ̀ yín sìn o? Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo fọ́tò yín, gbogbo àgbáyé á rí. Èmi ni mo sọ fún yín. Pẹ̀lú nǹkan tó yẹ máa fi mí ṣe ń gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọlọ́tà mi ní sáà tí mọ̀ pé ọwọ́ yín, because ọ̀rọ̀ yín Abọ́sẹ̀ tó tẹ̀ tí ń gbé ẹ̀rọ sílé babaláwo, tó ń fi ọmọ tó lọ ń sí gbẹ́rẹ́ sórí èèyàn, ẹ ti mọ̀ pé ìkà èèyàn ni. Bí wọ́n bá ṣe pẹ́rẹ́ báyìí, gbogbo ayé á bá wọn àtẹ̀ ti mọ̀ pé àtọwọ́ yín ló ti wá, torí ìkà olóògùn òun ni yín nínú ẹbí. Ẹ ṣe láìkè ògùn náà, ẹ lọ ń gbé ọmọ sílẹ̀ babaláwo, ẹ lọ ń sún orí fún. Ṣé òun ló sọ pé òun fẹ́ ṣe ògùn ni? Ìyẹn ò tiẹ̀ kàn mí ná. Nǹkan tó kàn mí ni pé owó tí ẹ bá ti lè fún un lówó ẹ̀ báyìí, kódà tẹ́ bá fún lówó ẹ̀, mo lè delete show yìí. Ẹ ṣáà fún ní owó ẹ̀, mo lè delete ẹ̀. Ẹ fún ní owó ẹ̀. Owó yẹn gangan gangan gangan, owó ni kókó. Ẹ fún ní owó ẹ, owó tẹ́ jẹ, owó tẹ́ pé gbogbo gbogbo bó ṣe ń sọ fún yín, gbogbo ẹ̀, receipt ẹ̀ wà ń bí. Kí ló dé tẹ́ fi máa mú owó lọ́wọ́ sọ́wọ́ tóun ò dẹ̀ níṣẹ́ kan tó ń ṣe lọ́wọ́ ń sìn? Ilẹ̀ ó tún lọ, Abọ́sẹ̀dé lọ bá yàn ra lẹ̀ sínú inú ìrà, ibi tí ilé ò lè dé. 20 years to this time, ilé ò lè débẹ̀. Ó lọ bá ọmọlàkejì ra lẹ̀ sí ibi tí ilé ò lè dé. 20 ọdún lè ní kò ibẹ̀ yẹn ò lè, kò sí ilé ẹ̀kọ́ ò lè débẹ̀. Wo bá mi jàǹjà, ilé ò lè débẹ̀, orí ibẹ̀ ló lọ bára lẹ̀ sí. Ilé tó tún wá bára rà náà, ilẹ̀ yẹn ó tiẹ̀ lè, ó lè yááfì ẹ̀ fún yín, ṣùgbọ́n ilé àtowó, ẹ kó gbọ́ ẹjọ́, ẹ kó fún. So Mr. Gbénga, kò ní lè ṣeé ṣe, wọn ò ní lè yọ orúkọ yín kúrò ńbẹ̀. Ẹ bá fẹ́ kán yọ orúkọ yín kúrò ńbẹ̀, bóyá ẹ máa sọ fáwọn tó gbó lọ́wọ́ Ọmọwùmí kan sanwó ẹ̀ fún ọ, kẹ́yìn náà bá wọn san. Nǹkan ìdí tí orúkọ yóò ṣe ní lè kúrò ńbẹ̀ nìyẹn o, torí ẹ̀yin náà ṣe díẹ̀ náà ọ̀rọ̀ yìí. Nígbà tẹ́yìn ọkùnrin bá fẹ́ yàwó, tẹ́ ẹ̀ ní ní ìfẹ́ ìyàwó dénú, tó yẹ pé torí pé nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ obìnrin lẹ máa fẹ́ ṣe pé òkè mo fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́yàn ní sí ò nífẹ̀ẹ́ dénú kó tó jẹ́ káwọn pípù ní agbára láti wọ àárín ibẹ̀ yẹn nìyẹn, láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ bá wọn pé ẹ̀ ní ìdìyà ẹ̀ láìkè èèyàn, ẹ má tiẹ̀ kọ́ni síbẹ̀ náà ló ṣe wà ní ọwọ́ obìnrin o.
Obìnrin mi ò ní like ọkùnrin bọ̀ torí nǹkan kan, bí a torí ó náwó díẹ̀ lọ́wọ́, wàá lọ fẹ́ irú èèyàn báyẹn. Tó bá ń wo gan, inú á máa bí ẹ, because ìfẹ́ àti inú wa kò sí ní àárín yín. Iye owó tó ní ló fi nífẹ̀ẹ́. Mo lè fẹ́ fún ẹ̀yin obìnrin tí ẹ ń wò mí ní ìmọ̀ràn kékeré kan. Ẹ má máa ṣe torí pé bóyá ẹ ní ìpọ́njú ọkọ kẹ máa tira yín mọ́kùnrin, kẹ wá sọra yín di igbá àkólẹ̀ ní ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ. Ẹ wá sọra yín di igbá àkólẹ̀, ẹ sọra yín di rag níwájú wọn. Ẹ máa gbọ̀n mọ́ wọn, ẹ máa gbọ̀n mọ́ wọn. Irú rubbish wo nìyẹn? Ṣé gbogbo àwọn tí ò lọ́kọ, ṣé wọn ò gbélé ayé ni àbẹ́ ológun gan pàápàá? Àwọn obìnrin gbogbo la ń tara wọn lọ́pọ̀. Kí ló wá nǹkan tí mo ń sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ náà ní o, ara nǹkan tó ṣẹlẹ̀ yìí, òun náà ni mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Wùmí. Kẹ́ máa pé bá torí pé kí ẹbí ọkọ lè like yín, kẹ́ máa máa fi owó bá dá. Ẹbí ọkọ tó yẹ pé lẹ́yìn tẹ́dí ẹ ṣe sùn báyìí kan fò ni. Àtẹnujẹ báyìí òun ló ba ayé wọn jẹ́. Kí wọ́n máa fún wọn ní 1 million, ọbàjọ́ bá ti rẹ́ni tó fún wọn ní 1 million one, ẹni tó fún wọn 1 million one yẹn náà máa tún máa ṣe títì ẹ̀. Mo fi gbogbo nǹkan tí ó dáa nínú ayé gbogbo wa, mo fi bẹ̀ yín. Ẹ má máa gbéra yín lé ẹbí ọkọ. Ẹ má dé ọkùnrin tẹ́ bá mọ̀ pé kò nífẹ̀ẹ́ yín, tẹ́ ti get ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ wá bọ́nà ṣe máa yà yín. Tó ilé ayé yìí gan pàápàá, ẹ mọ̀ yẹn tí ò ní ọkọ tẹ́pọ́n dẹ̀ ń gbélé ayé, tẹ́pọ́n ní àlàáfíà. Ẹ wo ọkọ tó ọmọbìnrin yẹn sọ pé tóun bá ń sọ ẹ̀rù á máa bà òun. Tó yẹ pé yẹpọ̀ náà nífẹ̀ẹ́ ń gbà, ó lè gbàbẹ̀ kó kùnà. Èwo ni mo torí pé mo fẹ́ ní ọkọ kí ó lè wá sọ̀rọ̀ ẹ̀ di wèrè torí pé mo fẹ́ ní ọkọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ìgbà ipá òrajà ipá òrà ni òun lọ̀rọ̀ ilé ayé yìí. Kò yé yín. Ẹ wo Mr. Gbénga, ọ̀rọ̀ yín ni mo tún padà sí. Ẹ jọ̀ọ́ tó ẹ bá àwọn ẹbí yín sọ̀rọ̀. Orúkọ yín ò lè kú òǹbẹ, mo sorry. Orúkọ yín máa wà ń bẹ̀. Ọ̀ǹtì tí wọ́n bá san owó yẹn, kán dẹ̀ gbéwèé lé ọmọ ọlọ́mọ lẹ̀. Kán gbéwèé lé ẹ̀ lẹ̀. Kí ló dé? Kí ni ìwé onílé, ìwé lé onílé ṣe ní ọwọ́ èèyàn? Ẹ mọ̀ pé ẹ kó bá yín ara yín ni. Ẹ ra lẹ̀ fún yẹn, ẹ ra lẹ̀ fún yàn, ẹ gbéwèé ẹ gbé sọ́wọ́, ẹ gbé owó ẹ gbé sọ́wọ́. Tó bá jẹ́ ẹ̀yin náà, ṣé ẹ̀yin náà lè gbà? Nǹkan tí èèyàn bá lè gbà, ẹ má fi lọ́mọ làkejì yín. Ẹ ṣe ní lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan yóò lè gbà, ò dẹ̀ fi lọ́mọ làkejì ẹ. Kò rí jù bẹ́ẹ̀ lápá ti ibẹ̀ yẹn o. Àti ìmọ̀kàn tí ẹ̀ mọ́mọ́ sọ eléyìí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, tó wọn bá ti ṣe nǹkan tó yẹ kán ṣe, tí wọ́n pe Ọmọ́wùmí kan settle pẹ̀lú ẹ̀, fọ́tò yín ó ti wà lágbàáyé. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mi ò ní sọ. Ẹ mọ̀ pé owó, nǹkan, iyì, iyì ó lágbára ju owó lọ. Kéèyàn ní iyì. Tí orúkọ yẹn bá bàjẹ́, 120 million lè ra. Nǹkan tẹ́ fi ṣe é tẹ́ rò pé báyà kíni tó bá máa yá ǹsìn. Mo mọ iye speaker, blogger mélòó tó ti pè mí lórí ọ̀rọ̀ yìí tí mo ní kọ́yìn ní sùúrù pé mo fẹ́ kí kọ́ má di pé ọ̀rọ̀ yẹn di, ó di pé kíní. Mo ní kọ́ ní sùúrù di ọjọ́ Saturday tó ń bọ̀, ká wo ibi tọ́rọ̀ yẹn máa lọ. Àìjẹ́ yẹn, blogger tó máa gbé á tó mẹ́ta at least, àwọn mẹ́ta ló pè mí lénìí. Torí àánú ọmọbìnrin yẹn ń ṣe gbogbo, àìmọye àwọn tó pè mí gan tí wọ́n ń ṣe blogger, tí wọ́n ń béèrè pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, tí mo ṣàlàyé fún wọn báyìí báyìí báyìí. So ẹ má borúkọ ara yín jẹ́ o, ẹ má borúkọ ara yín jẹ́, ẹ jọ̀ọ́. Ẹ lọ wo, kò sí nǹkan tó kàn mí. Ẹ ń rògùn, ó lọ ṣògo ìyẹn, àmọ́ ni kò má ara ẹran. Tèmi ni wípé ẹ wá bí ẹ ṣe máa sanwó Ọmọ́wùmí Rukayat, ẹ wá bí ẹ ṣe máa sanwó ẹ, kò níṣẹ́ lọ́wọ́, ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin lọ́wọ́ èèyàn kan. Kí ló dé? Kí ló dé? Ẹ má máa dáyàn lóró. Oró tẹ̀ bá, tó bá dá yín tó yẹ kó máa dùn, ẹ má dá ọmọlàkejì lóró yẹn náà. Ẹ àbúrò yìí kọ̀, kò dọ́dọ̀ ẹ̀ mọ̀, kò fún àwọn ọmọ lówó, kò ṣe nǹkan tó yẹ kó ṣe fọ́mọ. Ẹ̀yin náà ẹ gbà owó tó yẹ kó fi tọ́jú ọmọ, ẹ̀yin náà ẹ tún mú sọ́wọ́. Ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o, kó má di pé ó máa jù báyìí lọ. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ ní apá tibẹ̀ yẹn. Ẹ̀yin tí èmi tẹ́ ń wò mí, á mà dáa fún yín o. Ọ̀rọ̀ Auto Bola mà ni mo tún mú wá fún yín o. Ṣé ẹ rí arábìnrin tó ń pè ní Auto Bola yẹn? Tá a bá wo ọ̀rọ̀ ẹ̀ dáadáa, ọjọ́ tí mo ṣe chat gbẹ̀yìn lórí ọ̀rọ̀ ẹ̀ tí mo ní kí Ṣọlá má bú mọ́, àwọn àìmọye àwọn tó wá bá mi tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi pé kò ṣe ní bu, ṣèbó náà bú yẹ. Ṣé ẹ fẹ́ ba ayé Ṣọlá jẹ́ ni? Bí ayé Auto Bola ṣe bàjẹ́, fẹ́ káyé ọmọ ẹ̀ náà bàjẹ́. Ẹ dẹ̀ gbàgbé, ẹ dẹ̀ rántí wípé ọkùnrin ni Ṣọlá. Mo mọ̀ọ́mọ̀ sọ pé kó má dá lóhùn ni, torí ẹ̀gún yẹn ti ń ràn, kó má lọ ràn dé orí Ṣọlá. Kí Ṣọlá bá ń wò mí báyìí, má dá lóhùn mọ́. Ó wá kù nǹkan kan tó yẹ kẹ́ bí Auto Bola ṣe. Ẹ yẹ kẹ́ bí Auto Bola wá jáde, kó wá sọ gbogbo ayé pé Auto Bola o, Kò mọ̀ọ́mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí o, wèrè wà lára ẹ̀ o, ó ní wèrè o. Ẹ bọ́ta kẹ́ wá sọ, ẹ ń bu ọ̀rọ̀ burúkú mọ́ra. Wèrè gidi ni Auto Bola tí àwọn family ẹ̀ kò sẹ́ni tí ò mọ̀ pé ó ní wèrè. Kì í ṣe pé wèrè pé wèrè gidi tẹ́ pé ó ní mẹ́ta mẹ́ta wà ní ọpọlọ, ó ti sínwín rí, ìwún yẹn dẹ̀ sì wà lára ẹ̀, wọ́n wò ó kù débi tó wà yẹn ni. Kí ló wá le fún yín láti jáde láti sọ̀rọ̀? Ẹ ṣá ẹ Ṣọlá lọ pé ìyá Esabod ní ti gbogbo yín wá ń sunkún. Àní ẹ̀yin tẹ́ wà lórí social media, tẹ́ wà lórí Facebook, wèrè ló pọ̀ jù nù yín. Àbúrò Auto Bola ló pọ̀ jù nù yín, ẹ̀gbọ́n Auto Bola ló pọ̀ jù nù yín. Èèyàn wá interview èèyàn, ẹ wá ń bu ó ṣe. Ṣé màmá yẹn ló wá làbó ló wá màmá wá? Ẹ bá rí òótọ́ rẹ̀, jẹ́ ká máa sọ. Tí ẹ bá ti èèyàn bá ẹ bá ti ètè èèyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe báyìí. Ẹni ẹ bá ṣe dáadáa, ẹni burúkú ló ṣe. Ẹni ẹ bá ṣe burúkú, ẹni burúkú náà ló ṣe. Tẹ bá ti hate èèyàn, ẹ ti hate ẹnìyẹn. Tẹ bá hate èèyàn, lọ́jọ́ tó bá ṣe nǹkan, ẹ sọ sí ọ̀rọ̀ yẹn. Kò dẹ́ ṣe gbogbo yín dẹ̀ ń ṣe lórí Facebook, gbogbo yín pátá. Ẹ bá ti hate èèyàn báyìí, ẹni ẹ bá ṣe bí báyìí, ẹni dáadáa ló ṣe. Kò dá kí ọmọ wà báyẹn o. So ìyá yẹn ní right láti interview Ṣọlá dáadáa. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń wá ibi tó yẹ pé ó ti máa sọ̀rọ̀ tó máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òun ò ń gbọ́kọ́ tí ìyá yẹn sọ o kò ṣẹlẹ̀ o. But Ṣọlá wá gbàgbé láti sọ fún àwa èèyàn, àwa tá a jẹ́ tá a wà lórí tá a ń wo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ọmọ Nàìjíríà àti ní gbogbo àgbáyé, wípé màmá òun ó yẹ kí ọmọ yẹn kó sọ ọ́. Kò sí ìtìjú ní ọ̀rọ̀ yìí o, pé màmá yìí ó ti ya wèrè rí. Nǹkan tó dẹ̀ fa wèrè tó yà ní o, bóyá àgbà tó lọ sẹ́wọ̀n tó fi báíbù mú gbó yẹn, ó lè jẹ́ gbà yẹn ni wèrè yẹn ti fẹ́ sí lọ́pọlọ ọ̀. Kó ṣáà mi ṣáà mọ̀, mo ṣáà mọ̀ pé kò wá òkè. Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀yin tèmi, ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ọmọ yìí, ọmọ àbẹ́, ó wà ní kóòtù tó ń ya wèrè, Jùmọ̀kẹ́, àǹtí Jùmọ̀kẹ́. Ẹ ti mọ̀ pé kò yẹ ká máa sọ bára wa sọ̀nà. So gbogbo ṣe wá ń bù ìyá ẹ̀yẹn, èèyàn tó sọ torí tínú bá rùn ìyá òun tó máa pé, "Mọ́mì, ẹ pẹ̀lẹ́ o, inú tó rùn yín yẹn o, báwo?" Ìyẹn ló tẹ̀ fọ́nì síbi pé báwo nínú yẹn o, ó lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí inú dẹ̀ máa rùn òun. Ẹ gbà mí. Ó ní tí ìyá òun tó rí tó orí bá fọ́ pé àbọ́lá orí fọ́ pé pẹ̀lẹ́, ẹ wá nǹkan lò ó ní tẹ́lẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ orí dẹ̀ máa fọ́ òun. Mo ní hẹ́ o, Auto Bola, ẹ wo wèrè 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 tí ẹ tún ní agbára o. Ó ní tí àwọn ọmọ Tọ́pẹ́ bá ń tí wọ́n bá ṣe fídíò call, tí àwọn ọmọ Tọ́pẹ́ bá wà ń bẹ̀, ó ní tí wọ́n bá pé, "Sarah, you fine," kìnìkan kìnìkan, ah, ó ní pimples, àwọn ní pimples. Ó ní kó tó di ìṣẹ́jú 2 báyìí, pimples máa bu ọmọ òun lójú. Mo ní hẹ́ o, ìwọ náà rẹ́rìn. Ó ní pimples máa ti bu ọmọ òun lójú. Ẹ ti mọ̀ yín pé làákàyè ẹ̀ ò pé, wèrè yẹn ti wà. Ẹni tó ṣe ẹbí Bọ́lá, ẹni tó ṣe ẹbí Ajagunà níkàrẹ́ tó ṣe yín báyìí, ah, wèrè ló ń tọ̀, ó ń tọ̀ ń burú o. Ó mọ̀ọ́mọ̀ yẹ àwọn méjì yẹn ní wèrè ni, but Ọlọ́run wá ṣe é pé wèrè ti Bọ́lá, wèrè gbajúmọ̀ ní tiẹ̀. Wèrè tiẹ̀ ò tí ì lé bí ti àǹtí ẹ̀. Tàǹtí ẹ̀ yẹn ti wọjà, but títí ẹ̀ yẹn kọ́nà kó ṣàánú èèyàn. Ẹ bó ṣe wá bù yẹ ẹ̀ tó ní ìyá òun máa kú kò jìjì, tó ní ìyá òun ṣé ó mọ ibi tí wọ́n sin bàbá ẹ̀ sí, ṣé ìyá òun mọ ibi tí wọ́n sin bàbá ẹ̀ sí, tó ní olórí burúkú olóṣù oníṣoríire. Ó ń dárúkọ ìyá bẹ́ẹ̀ ayẹ́mi sí àbí nǹkan kan, ó ń dárúkọ ọmọ ìyá ẹ̀ lórí. Ẹ wá wò pé èèyàn irú èèyàn báyẹn wà òkè. Ẹ ti mọ̀ pé ìwín ìwín gidi, òsínwín gidi ni. Ẹ̀yin èèyàn tẹ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má máa kà ọ̀rọ̀ ẹ̀kún. Ẹ wá dúró sọ́dọ̀, ẹ máa type, ẹ máa yìn, ẹ̀yin ìkànnì yìn. Ẹ mọ̀ pé ó ń ṣe wèrè, ẹ̀kọ́ tí ẹ fi ṣeré ni. Lóòótọ́ èèyàn lè dá lóhùn because wèrè ń gbà míì tó bá ẹ mọ̀ pé gbà míì ó máa ń rìn sílẹ̀ àtẹ́pọ̀ máa wà òkè tó máa bá gbogbo èèyàn rẹ́rìn. Tí kíni yẹn bá ti jajẹ tó ti kíni yẹn bá tún rìn sílẹ̀, máa rí pé ó máa ń búyàn yín. Ẹ ṣáà máa wò ó, tó bá ti yá ní ìsátú ní Wàsíù Àyìndé o, olólùfẹ́ òun yẹn, tó bá tún yá, kíní yẹn máa ń jajẹ ní. Ẹ mọ̀ báwọn wèrè ṣe máa ṣe. Wèrè tó lè ríyàn nítorí wèrè ni. So ẹ ti mọ̀ pé bí wèrè bá lè rẹ̀ báyìí, kó èdè rẹ́rìn, kó ranjú mọ́ ẹ. Irú ẹ̀ náà ló ń ṣe Auto Bola yìí. Kò nídìí pé ẹ tún ń wádìí. Wèrè gidi ní Auto Bola o. So gbogbo àwọn èèyàn tó ń da lóhùn, lóòótọ́ èèyàn lè dá lóhùn, ṣùgbọ́n mo fẹ́ fi yé ẹ̀yin tèmi pé wèrè àgbáyé ni Auto Bola, kò wà òkè rárá. Àwọn bí ẹ̀ka dẹ̀ ni wọ́n dẹ̀ mọ̀ tó yẹ kí irú Tósìn, irú Tọ́pẹ́ yẹn bọ́ síta, kó dára ṣe voice note, kó jù síta, kó sọ bí wèrè yẹn ṣe bẹ̀rẹ̀ fún ara àwọn tó wà lórí Facebook á lè balẹ̀, torí wọ́n àwọn míì ni wọ́n sì ń ka Bọ́lá séèyàn.
Wọn ò mọ̀ pé wèrè ni, but mo mọ̀ pé inú wọn náà ti máa já pé èèyàn tó lè sọ pé tóun bá kí ìyá òun tí inú bá rùn ìyá òun, inú máa máa rùn òun lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹni tó wà òkè ń ṣe báyìí? Ibo ló yẹ kẹ́ ti máa fura pé wèrè tó lẹ́tíkẹ́ òun ni Auto Bola o. Ẹ̀yin tí èmi rẹ̀ tún fẹ́ sọ kí tó máa lọ, fẹ́ sọ àwọn nǹkan kan. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yìí, èmi ò wá mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ ẹ ń bọ̀ lórí Facebook, ẹ bá rọ́kọ tuntun ẹ ń bọ̀ lórí Facebook. Kìdẹ́ ṣọkọ tí yín ọkọ lọ́kọ ní o. Ẹ máa ní ọkọ mi, ọkọ mi, ọkọ mi ló ní kí n máa jà, ọkọ mi ló ní kí n kan. Tí ì bá ṣe pé ẹni tó sọ̀rọ̀ ẹ jẹ́ ẹni tẹ́ pé mi nǹkan tí ẹ tí ì bá ṣe pé ó jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ì bá sọ, ṣé dídán ni kí àwọn orí Facebook mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ayé ẹ̀ ni? Tí iṣu èèyàn bá wú tó bá tú, èèyàn máa yọ jẹ ni. Ṣé dídán ni kí àwọn tó wà lórí Facebook mọ ìwé tó fi ń gbélé ayé ẹ̀ bó ṣe ń rìn sí ni? Ṣé dídán ni? Àbí gbogbo ẹni tẹ́ wà ń lo òyìnbó, òtútù yìí máa ti wá ba ayé yín jẹ́, ó dẹ̀ pọ̀ ń lọ kó sí yín lọ́pọlọ tó jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́ o. Ọ̀rọ̀ yìí ò ń ṣe lásán mọ́ o. Gbogbo tó bá ti ṣe ní ìsìn ẹ̀ ń bò lórí social media ni wọ́n máa sọ for what? Kí ló lè tó yìí? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ní kọ́kọ́ lẹ wà lórí Facebook yìí nà. Àwọn Ìgbò, àwọn Benin, ọjọ́ ìlẹ́rí pé wọ́n ń ṣe orí burúkú báyìí. Èèyàn bí kò tẹ̀ ní rọ́mọ ẹ̀ rí, kò tẹ̀ ní sọ̀rọ̀ lé ayé ẹ̀, kò ní sọ̀rọ̀ ọmọ ẹ̀, kò ní sọ̀rọ̀ ẹbí ẹ̀. Nǹkan tó ń lọ náà ní kẹ́ máa sọ fún wa, kẹ́ ẹ máa fún wa ní ọgbọ́n àti òye, kẹ́ má jẹ́ kí etí àwọn èèyàn di sí nǹkan tó ń lọ lágbàáyé. Èèyàn mi ò ń gbọ́ rédíò, èèyàn mi kò ń ka pépà, but àwọn nǹkan tí àwa bá ń sọ yìí, òun ni ó máa ń tọ́ wọn sọ́nà. Nǹkan tí wọ́n ní kẹ́ wá sọ ni ẹ̀yẹ́ pé ká máa sọ wòlíì ló bí Jésù ló bí kinní kan, Maria ló bí Jésù, ká máa pà lórí burúkú, ẹ máa ṣe máa sọ̀rọ̀ orí burúkú ní orí náà online. Ẹ tí ẹ wá lójú tì mọ́, tó bá yá ní ìsìn ọ̀rọ̀ yẹn náà máa fi bú yín náà. Nǹkan tẹ́ ẹ sọ òun náà máa fi bú yín. Ẹ sì ṣe rọ́kọ ní ìsìn, ẹ wá ń pariwo ọkọ yín ò ṣe kinní kan. Ah, ogun ojú gbà mí tì fún gbogbo yín. Ó ní kọ́kọ́ ló ń ṣe wọ́n pọ̀, àwọn tó ń ṣe wọ́n pọ̀. Ṣé kọ́ lè mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ rọ́kọ ni? Àbí kọ́ lè torí kò yé mi. Ọ̀rọ̀ yín ní fura sí o, ẹ lọ ẹ̀yin gan, Ọlọ́run á ṣàánú yín o. Ẹ ti wá fara ń wé Auto Bola. Auto Bola tẹ́ pé òun ò gbádùn, gbogbo kọ̀kọ́ lẹ̀ gbádùn ni. Gbogbo yín wá lọ fọ gbogbo tó wá ṣẹlẹ̀ sí nísìnyí, ẹ ti bọ́ síta. Ẹ máa wò pé ṣèbọ̀ Auto Bola ń sọ. Auto Bola ò sínú èèyàn, kò sínú èèyàn tí ọpọlọ ẹ gbádùn, ọpọlọ ẹ ti gbálẹ̀. Ẹ máa fara wé mọ́, ẹ máa fara wé Auto Bola mọ́. Tí wọn bá jáde ọmọ gidi bó ṣe ń ṣépè fún yẹ ara tàyàn, ṣùgbọ́n wọ́n nìkan tá a bá gbìn òun la máa ká. Àmọ́ ọkọ tí ìyá yẹn náà ti ṣe, torí eléyìí ó kọjá òye èèyàn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Auto Bola àtàwọn ẹbí ẹ̀ yóò kọjá òye èèyàn. Torí bẹ́ẹ̀ gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ má jẹ́ kí ìkà kó pọ̀ jù wá lọ. Ìyá yẹn, nǹkan kan wà ní ìsàlẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ dàgbọ́ pé ìyá yẹn ti ṣe nǹkan tó dáa ní kékeré tó jẹ́ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ní ọjọ́ alẹ́. Tó gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, tí ìyá yẹn bá ń wò, ìyá gan máa ké. Àbámọ̀ ni pé kí ìtẹ̀ má bí ọmọ ìsáyé ìbá ti dáa. Torí ọmọ yìí ó ń ní ìyá yẹn lára gidi, ó ń ní lára. Auto Bola ń ní mà, ó ń ní màmá ẹ̀ lára. Bẹ́ẹ̀ ni ó ń ní lára. Ìyá ẹ̀ dẹ̀ ń try láyé pé bá kó ń fà mọ́ra, bó ṣe máa bú ìyá á tún pé síbẹ̀síbẹ̀ náà kò gbọ́ o. Ó sì ń ṣe ẹ̀sìn yẹn, ó sì ń fi àwọn ẹbí ẹ̀ ń ṣe ẹ̀sìn yẹn lọ ni. So ọmọ tó máa fi wá ṣe ẹ̀sìn, Ọlọ́run ní jẹ́ ká bí sáyé o. Tá a bá lóyún ẹ̀ báyìí, ó máa bàjẹ́ ni. Ọmọ tó máa di ọjọ́ alẹ́ tó yẹ kí gbogbo àwọn kó ká máa jẹun ọmọ ká ọkàn wa balẹ̀, ọmọ tó wá ní ó máa fi wá ṣe ẹ̀sìn lágbára náà, èmi àti yín, ọmọ náà kò ní dàgbà lọ́wọ́ wa. Mọ ọmọ tó máa gbógo wa ga, tó máa múnú wa dùn, ó máa dàgbà, ó máa dògbò lójú àwọn ọmọ bẹ́ẹ̀, ọmọ àrídùnnú, ọmọ àrítọ́ka sí. Bí tí ń ṣerú arábìnrin, kò sẹ́ni tó lè wò ṣùṣùṣù ní ìsìnkú ní à ọmọ mi nìyẹn o. Àwọn tó ti sọ gan, irú ìyá yẹn gan, ojú á máa tì í sìn. So ẹ̀yin tèmi, ẹ má máa kọ̀rọ̀ ọmọbìnrin yẹn kún o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bẹ̀ yín, tí yín máa dáa o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá mi subscribe. Lágbára Ọlọ́run, ògo yín máa búyọ. Ilẹ̀ ṣì ń tà o. Ẹ dẹ̀ múṣẹ́ wá o, á dáa fún yín. Ó dìgbà kan ná.